Alhamdulillahi idh lam yatini li ajali hatta iktasaitu minal islami sirbala, hatta iktasaitu minal islami sirbala. Afa kanú àwọn afa àgbà ni ansani shaitanu ismahu. Ó ní alhamdulillahi, mo dúpẹ́ fọ́lọ́run, islam yati nílé ajali. Wọ́n sọ pé mo ti kú. Islam yati nílé ajali, wọn ò pé mo ti kú. Atakita saitu minal islami siribala. Èmi náà wá dáṣọ, aṣọ tí mo dá láṣọ Islam, fìlà mi fìlà Islam ni. Mo bá Islam láyé, èmi náà wọṣọ Islam. Ẹ dákun, ẹ mọ̀ pé orí ńláńlá ní Islam jẹ́. Bàbá wa tí mo fẹ́ dojú ọ̀rọ̀ mi kọ lénìí, òun náà ní ta ni? Mufti Ìwó, tàbí kí n pè wọ́n ní Mufti ilẹ̀ Yorùbá accordingly. Bá àti ẹ̀ nídìí fàtáwọ̀ ẹnìkankan mọ́ lásìkò yìí, gbogbo ala ní tíra ńlé. Àṣírí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́jẹ́ mufti, ààrí fatiwa tẹ́ ẹ ṣe. A ní àwọn muwajahat tí ń dojú kọ wá nínú Islam, a ní challenges tí ń dojú kọ wá, àti ìrìkẹ́ bá wa ṣe fatiwa lórí ẹ̀. Ẹ̀ ń jà sí mufti, wá sí yín tẹ́ ẹ wá ń ṣe kò ṣe kínní, kò dáa tó sáà o. Ẹ ti máa ń ṣe ní líle jù. Alukurani sì sọ wípé ó ní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe wá sí, udu ila sabili rabbika bil hikmati wal mau'izati hasana. Tẹ́ ẹ bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ ṣe wá sí tó dáa fún wọn, ìsìn títọ́ dáa, ẹ pè wọ́n pẹ̀lú pé dáadáa, àìfagídí pèèyàn. Bàbá mufti, ẹ jọ̀ọ́, àwọn wáàsí mi tẹ́ ẹ bá máa ṣe, ẹ máa ṣe pẹ̀lú ohùn rírọ̀ tó lè mú yẹn gba Islam, tó lè mú yẹn sọ pé Islam wù èmi náà ṣe látara wáàsí tí ẹni yìí ń ṣe. Ìpèpè èèyàn mẹ́rin la fẹ́ pè sínú ẹ̀sìn wa yìí. Bàbá mufti ìlú Ìwó ní sọ yẹn o. Bàbá mufti Ìwó, èèyàn mẹ́rin la fẹ́ pè sínú ẹ̀sìn wa. Alákọ̀ọ́kọ́, á pè kèfèrí. Ẹlẹ́ẹ̀kejì, á pè nẹ̀sọ́ra. Ẹlẹ́ẹ̀kẹta, á pè ìsánulẹ̀ ádì, àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n ń dá ẹ̀sìn mọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin la pè àwa mùsùlùmí náà fúnra wa. Ẹ dákun, irú ohun tó ṣẹlẹ̀ ní Andalus, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ ní Andalus? Andalus ìlú tó smooth ni, kò sógun, kò síjà ń bẹ̀, kò sọ́tẹ̀ ń bẹ̀. Ìsàdédé làwọn ọ̀tá ẹ̀sìn wọlé. Mo ti sọ ọ́ tipẹ́ náà. Ìgbà tí wọ́n wọlé, wọ́n gbé ohun tí ọ̀dà wọlé. Ọ̀gọ̀rọ̀ ọmọ mùsùlùmí tó kú ńjọ́ náà kìí ṣe kékeré. Gbogbo wìrásátùlì ìsìlámíyà, ogún mùsùlùmí, gbogbo ẹ̀ wọ́n dà sómi ńjọ́ náà. Làbá kan fi sọ pé yẹ̀dú bulikọ́líbù mi kàmàdí nkánẹ filikọ́líbì ìsìlámù wa ìmánu. Tí n tí ń ṣẹlẹ̀ yìí bá ń ṣẹlẹ̀ bí tí ń ṣẹlẹ̀ yìí, yẹ̀dú bulikọ́líbù mi kàmàdí, ọkàn máa ń banújẹ́, ọkàn ń yọ́ fún bànújẹ́ tí ń ṣẹlẹ̀ yìí. Yẹ̀dú bulikọ́líbì mi kọ́líbù mi kàmàdí nkánà filikọ́líbì ìsìlámù wa ìmánu. Kọjá pé gbogbo ohun tá à ń rí ní ń ṣẹlẹ̀, gbogbo ohun tójú etí ò gbọ́dọ̀ gbọ́, tójú ò gbọ́dọ̀ rí ní wá ń ṣẹlẹ̀. Ah, ìbànújẹ́ ló jẹ́ o. Àwọn ọ̀rọ̀ tí ẹ ká máa gbọ́ lẹ́nu yín là máa ń gbọ́ sáà, èmi kì í máa ṣe gbogbo ẹ̀ ní dáwà. Tó bá jẹ́ pé káyé lè mọ̀ yín ni, wàláhì ayé ti mọ̀ yín o. Ẹ reduce wá sí yín tẹ̀ ń ṣe yẹn, ó lé o. Ó lé, wọn ò gbọ́dọ̀ bá lọ́wọ́ èèyàn, kọ́dọ̀ wọn ò gbọ́dọ̀ bá.
Ẹ dí wáàsí tó lè yẹn kùn sáà. Bàbá mufti ilẹ̀ Yorùbá, mo sọ pé àníìdí fàtàwọ̀ ẹnìkankan mọ́, gbogbo ara ti ní tíra. Ẹ dákun, wáàsí yẹn ń lé o, kò jọ pé ẹ̀ ń polongo Islam mọ́. Kí wàá lọ fẹ́ẹ́ fi tí kò fi ní papọ̀ mọ́ èyí tí wọ́n sọ yìí pé ànẹ́bí múdà lọ́wọ́ òsì, ó gbé Kùránì lọ́wọ́ ọ̀tún, ní wọ́n ń ṣe wáàsí fáwọn yẹn. Ẹ dákun, ẹ dákun, ẹ rẹ̀ ńlẹ̀ díẹ̀, ẹ dákun. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹ má gbàgbé pé gbogbo nǹkan tá a bá ṣe musajjal, ó ti wà ń kíkọ. Wanusal, wọ́n sì bi wá léèrè, wọ́n bi wá. Sanusalu, sanusal, wọ́n bi wá. Níjọ́ tí wọ́n bá dojú béèrè kọ́ wá, báwo la ṣe dáhùn? Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, bàbá mufuti. Ẹ dákun, ẹ bá rọ wá sí yẹn ń le. Àdúrà yẹn gbà. Tẹ́ ẹ bá sìn mí gbọ́, yóò dùn mọ́ mi. Tẹ́ ẹ bá wá sìn mí gbọ́, bá a láìfi. Lillahi lillahi wa lil kaisari lil kaisari.